Bàbá wòlíì, kí là ń pè ní múlẹ̀ òkun gan-an? Ẹlẹ́fẹ́ sọ̀rọ̀ lórí ìmùlẹ̀ òkun lẹ́nu.
Dádì, ọ̀pọ̀lọpọ̀ ló wà nínú ìdè nínú ayé tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ní ayé ń jẹ bí ẹni tí wọ́n ń jẹ ṣu nínú ayé tá a wà. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti gbìyànjú síbẹ̀ ìjákulẹ̀ ni wọ́n ń bá bọ̀ lórí ìgbìyànjú wọn. Kí ló lè mú kéèyàn máa gbàdúrà kó máa wá ọ̀nà àbáyọ kó tún máa kó sọ́wọ́ àwọn ìkà, àwọn oníjìbìtì, àwọn onírọ́, àwọn alọ́nilọ́wọ́gbà?
Sẹ́yìn náà gbà pa àwọn kan wà.
Sà, dádì, àwọn ló pọ̀ jù nínú ayé tá à ń gbé sà. Àwọn gangan ni wọ́n pọ̀ jù nínú ayé tá a wà yìí.
Wọ́n fojú jọ àgùntàn ṣùgbọ́n kòkò ni wọ́n.
Sà, tí wọ́n gan tún jù kòkò lọ. Torí gbà míì wà gan, oh my God, ẹnìkan yẹ kó ṣàmì gbọ́rọ̀ Olúwa látẹnà mi. Ogun tó lòun ó sìn ọ́ débojì, bó ṣe ń ṣàmì tó ń ṣí à prógráàmù ní ìgbà 13 lórúkọ Jésù, ogun yẹn ṣẹ́ lórí ayé rẹ̀. Ẹ gbọ́ mi sà, wọ́n ní èèrà ò fẹ́ pòpòrò dénú sà.
Àmín.
Ẹni tó fẹ́ kéèyàn kú òpọ̀, àwọn tó fẹ́ kéèyàn máa gbélé ayé bí aláìsí ló pọ̀ sà. Ẹnìkan máa ṣàmì, àní lábẹ́ ogun tó sọ pé kó máa gbélé ayé bí aláìsí, abẹ́ ogun tó sọ pé ò ní rọ́wọ́ mú, lórúkọ Jésù, agbára ọ̀run tú ọ sílẹ̀. Ẹ gbọ́ mi sà, dádì, ọ̀pọ̀lọpọ̀ wà nínú ìdè sà, ṣùgbọ́n wọn mọ̀ pé inú ìdè ni wọ́n wà.
Amen.
Oh my God. Oh, tí bá ní kí n tú àwọn bẹ́ẹ̀ ni tí wọn mọ̀ pé inú ìdè ni wọ́n wà.
Wọ́n wà nóòdè. Ntẹ́ ìwé ni pé eré èdè tá a máa wò lórí tẹlifíṣàn ń wáyé bẹ́ẹ̀ lóòótọ́.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nú ayé gan-an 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 gan-an.
Ìdè ayé.
Bẹ́ẹ̀ ni sà, yín tó ń ṣẹlẹ̀ nú ayé gan là ń wò nú fíìmù. Sà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ìyanu ló ń ṣẹlẹ̀ sà. Ó tójọ́ mẹ́ta tí mo wá sórí afẹ́fẹ́ kò déédéé nídìí.
A ti ṣe é mọ̀ pé ìjọba òkùnkùn bẹ̀rẹ̀ iṣẹ́ sáà wo láàmú rí tí wọ́n bá bẹ̀rẹ̀ àpéjọpọ̀ lórí èèyàn.
Ẹ ṣe sà. Lára àwọn ìyanu tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀, òun gan ni béèrè tẹ́ fi béèrè lọ́wọ́ mi. Dádì, ìránṣẹ́kùnrin kan wà sà. Ó kó gbogbo àwọn ọmọ àtìyàwó, ó kó wọn wọ orílẹ̀-èdè tó wà. Mi ní dárúkọ orílẹ̀-èdè tó wà. Àwọn tó ti ara tiẹ̀ wọlé sà, wọ́n ti gbàwé ìgbélú. Òun gangan tó wá mú yàn wọlé tí wọ́n ti pasẹ̀ tiẹ̀ wọlé, wọn tí fóun níwèé ìgbélú, ó níwèé iṣẹ́.
Kí ló fà á?
Nítorí pé wọ́n ti parí iṣẹ́ ìmùlẹ̀ lórí ayé ẹ̀ ní sà.
Wọ́n ti parí iṣẹ́ ìmùlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ti parí iṣẹ́ ìmùlẹ̀. Kí wá ló ṣẹlẹ̀ ni pé arákùnrin ní tó bá ti kú díẹ̀ tóun ti retí pé ó yẹ kán fóun, òun ó lálàá. Ìdí nìyẹn tó sọ pé ẹlòmíì wà nínú ìdè kò mọ̀ pé inú ìdè ló ń wà. Yóò lálàá wípé òun rí i pé wọ́n fi lé òun lọ́wọ́.
Oh oh.
Ṣé mọ̀ pé ẹlòmíì lè lálàá pé òun ti rí i pé nǹkan ti tẹ̀ òun lọ́wọ́, kó rò pé ó ti tán síbẹ̀. Sà, ó ní ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin, ọdún karùn-ún lọ bẹ́ẹ̀ kó tó wá pè mí fún àdúà. Ìjọ tí ìránṣẹ́ yìí pè mí, ó ní dádì, kí lẹ rò pé òun lè kọ́kọ́ ṣe ná? Ó ní ṣé kò ń ra mọ́tò fún yín?
Ah.
Ó ní ṣé kò ń kọ́lé fún yín?
Ah.
Ṣùgbọ́n ibi tọ́rọ̀ wa lágbára sísà, ẹ̀mí Olúwa sọ fún mi pé gbogbo ohun tó bá ti fún mi, àwọn opó ni kí n lọ fún. Gbogbo ohun tó bá ti fún mi o, èmi kọ́ mo gbọ́dọ̀ ná, àwọn opó ni mo gbọ́dọ̀ fún. Bẹ́ẹ̀ ni sà, ọjọ́ Wednesday tó kọjá yìí, àwọn tó bá láǹfààní àti wo orí afẹ́fẹ́ lọ́dọ̀ mi, wọ́n á rí i pé mo fún àwọn opó kan ní àwọn kankan lára àwọn nǹkan tí arákùnrin yẹn fún mi, òun náà mo tún há fún wọn. Ẹnìkan máa ṣàmì, gbogbo ogun tó farasin nínú ayé rẹ̀ tó mọ̀ pé ogun ni, látòní lọ lórúkọ Jésù, iná Ọlọ́run máa jó dànù.
Àmín.
Ẹ gbọ́ mi sà, ara àwọn ìṣẹ̀lẹ̀ tí mo tún sọ rèé o. Ó mà ṣe o. Àǹtí kan wà sà, dádì, eléyìí tó yà mí lẹ́nu. Ó yà mí lẹ́nu o. Àǹtí ní gbogbo ìgbà tí òun bá ti Tẹ̀lé ọkùnrin lọ sílé pé kó tiẹ̀ lè fẹ́ òun, ó lóun máa ń tọ̀ sílé.
Kábíyèsí Olódùmarè.
Ó ní ṣùgbọ́n tí òun ò bá ti lọ́kọ ọkùnrin kankan tó fẹ́ fẹ́ òun, ó ní tòun ní wáyé lọ́dọ̀ òun. Ẹ máa ṣíà ẹ̀, ẹ máa ṣíà ẹ̀, ẹ ṣíà ẹ̀ ní ìgbà 13. Olúwa lóun fẹ́ tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀.
Wọ́n péjọ fún un.
ní àkókò yìí. Olúwa lóun fẹ́ tú wòmí sà, dádì àti mọ́mí sà, adìdí ìran mi sí ọ ní àṣálẹ̀ yìí ni. Má jẹ́ kí àṣálẹ̀ yìí, má jẹ́ kó lọ. Àkókò tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, bóyá èyí kan tẹ́ wà ní àwọn orílẹ̀-èdè míì tẹ́ ń gbọ́ mi láàárọ̀ àbọ̀sán, ìgbàkigbà tẹ́ ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, ẹ má jẹ́ kí àkókò yìí lọ mọ́ yín lọ́wọ́ torí pa rán mi sí ní sà. Ẹ ṣí ẹ̀ ní ìgbà 13. Tó bá ti tó àkókò, máa gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan. Ẹ máa ṣí ẹ̀, ẹ máa ṣí ẹ̀. Dádì sà, gbogbo ìgbà tí arábìnrin yìí tó bá ti gbìyànjú pé àbí ẹni téèyàn ó bá ṣáà tẹ ẹ̀fẹ́ yóò ṣàfẹ́ lọ mọlé ẹni tí ó fẹ́. Ó ní tóun bá ti ṣe mistake tẹ̀lé wọn, tóun bá ti dénú lé wọn báyìí, òun ó tọ̀ lé ni. Ó ní tó wá burú jù, òun nílé arákùnrin kan tóun lọ nílé wọn, wọn kì í gbà ẹni tí ò bá tí ì márì, wọn ò ní gbà kí obìnrin yẹn sùn ti ọkùnrin nínú yàrá. Ó wá sùn ti ìyá ọkọ. Ìyá ọkọ ló sùn tì. Èyí tó wá ká lára jù tó fi pè mí nìyẹn. Àwa múra tí ogun yẹn sà. Ẹnìkan máa ṣàmì ènìyàn bí áńgẹ́lì tí ó ṣẹ́ ogun ayé rẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run kò ràn sí ọ lónìí.
Amen.
Ó ẹnìkan máa ṣàmì gbogbo ogun tó sọ pé òní ńlá ṣeyọrí, ogun tó ní kò kọ̀ máa ṣe ṣáá ní gbogbo ìgbà, lónìí lórúkọ Jésù, ogun yẹn fàyè rẹ sílẹ̀. Ẹ ṣíà ẹ ní ìgbà 13 sà, ìgbà 13 ni kẹ́ ẹ ṣíà ẹ.
Àmín.
Ẹ ṣíà ẹ ní ìgbà 13. Ẹgbẹ́ mi sà, ǹbá tí ilẹ̀ wá lónìí gan, ṣùgbọ́n Olúwa sọ fún mi pé o ò gbọ́dọ̀ ṣaláì má wá ní òní, torí pé àwọn kan wà nínú ìdè tóun Olúwa fẹ́ tú sílẹ̀ nípasẹ̀ mi. Ẹgbẹ́ mi sà, bí ogun yìí má ṣe ṣẹ́ nìyẹn o.
Kábíyèsí.
Ṣùgbọ́n kógun yìí tó ṣẹ́ kọ́, gbogbo ogun tó lòun fi ọ́ ṣẹ̀sín, ṣẹ́nìkan máa ṣàmì ṣíà program yìí ní ìgbà 13. Ogun tó lòun fi ọ́ ṣẹ̀sín lórúkọ Jésù, iná Ọlọ́run kò jó dànù. Ẹgbọ́n mi sà, Olúwa sọ fún mi pé àwọn kan wà, àgbàná òun lógun tó wà nínú ayé wọn. Ibi tí múlẹ̀ òkùnkùn parí iṣẹ́ sí nìyẹn.
Àgbàná.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà. Ẹ jẹ́ tún sọ tarákùnrin ẹ ti mọ́mì kan, ẹni yẹn máa tajà ní sà. Inú àlá ní ìmùlẹ̀ òkùnkùn parí iṣẹ́ ayé tí wọ́n sí. Dádì, ìyá yìí ní òun kàn máa ń dédé lálàá pé wọ́n já ṣọ́ọ̀bù lójú oorun. Ẹni tó ní ọjà tó worth nothing less than bóyá bíi 15 million nínú shop, nothing less than 15 million pẹ̀lú àwọn estimation tí wọ́n ṣe fún mi nígbà yẹn, nothing less than 15 million nínú shop. Ṣùgbọ́n tó bá ti láàlá báyìí pé wọ́n já shop, ó wá lọ gba security sí shop sá. Ni mo fi sọ pé ẹlòmíì wà nínú ìdì, kò mọ̀ pé òun wà nínú ìdì. Ìdí nìyẹn tó fi nílò ẹnìkan sà. Láàrin bí oṣù 8, dádì, olè ò já ṣọ́ọ̀bù ní físíkà o, olè ojúkorojú ò já ṣọ́ọ̀bù o, ṣùgbọ́n àwọn olè òkùnkùn, àwọn ìmùlẹ̀ òkùnkùn, wọ́n gbagbá lórí arábìnrin yẹn o.
Lẹ́yìn ìgbà tó gbọ́ dẹ.
Ta lọ ẹ akúwárápá níwájú akúyanyan. Ìmùlẹ̀ òkùnkùn ní sà, ìmùlẹ̀ òkùnkùn ní sà.
Bóò ni wọ́n ṣe múlẹ̀ léèyàn lórí? Àwọn wo ni máa múlẹ̀ nú òkùnkùn?
Dádì.
Ṣé ayé lòkun wà ní àbọ̀run?
Ẹ ṣé sà.
Àbágbede méjì ayé àtọ̀run.
Inú ayé ni àwọn gangan là ń pè ní ayé, àwọn gan là ń pè láyé sà. Torí nǹkan tí èèyàn wá díẹ̀ tí èèyàn ò lè rí díẹ̀, àfi kọ́ ló ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀ fún yàn. Bẹ́ẹ̀ ni sà, ìdí nìyẹn téèyàn fi nílò wòlíì. Torí pé àwọn àṣírí kan wà tó pamọ́ sà tí ò lè yé èèyàn, àfi kí Ọlọ́run kó rán ẹnìkan síyàn láti tàn mọ́lẹ̀ sínú ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Tí Bá wá tí ìran yẹn sínú ayé ènìyàn, èèyàn oríṣiríṣi lèyàn máa bá pàdé. Ló fi dàbí pé eléyìí ó ti ṣe dá fún mi, tọ̀hún ti ṣe tọ̀hún fún mi, àdúrà ò tí ì gbà síbẹ̀síbẹ̀, nítorí pé wọn àrán wọn sí ọ ni, àrán wọn sí ọ ni. Ẹnìkan máa ṣàmì lónìí torí pé a rán mi sí ọ lónìí. Gbogbo ogun tó le tó ṣòro ṣẹ nínú ayé rẹ, lórúkọ Jésù, Ọlọ́run máa ṣẹ lónìí.
Àmín.
Ẹgbọ́n mi sà, màmá yìí, àfìgbà tá a bẹ̀rẹ̀ àdúrà o.
Kábíyèsí Olódùmarè.
Ṣùgbọ́n ó better, bí mo ṣe máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀, ó better kẹ́ni tó wà lókè má ṣubú sà, torí pé àti dìde probability ni ìdìde yẹn, ó lè má bàtán mọ́.
Ọmọ ń le. Prince Eti Abubakar, ó ní ẹ gbàdúrà fún un.
Prince Eti Abubakar, gbọ́ọ̀rọ̀ Olúwa látẹnu mi. Gbogbo ogun tí wọ́n fa ìrìn àjò rẹ sẹ́yìn lónìí, iná ọ̀run kò jó dànù.
Amen.
Ìránṣẹ́ yẹn, àárọ̀ kùtùkùtù ọ̀la, gbìyànjú lọ ṣe ìtọrẹ àánú fún àwọn aláìní mẹ́ta. O lè bá mi sọ̀rọ̀ lẹ́yìn program.
Ọlásùnkànmí Súnkànmí. Ọlásùnkànmí Súnkànmí ní ẹ gbàdúrà fún un.
Ọlásùnkànmí Súnkànmí, mo pàṣẹ sínú ayé rẹ sà, láti òní lọ, ohun rere tó gbà lọ lọ́wọ́ rẹ lójú àlá tó fi gbègbè ayé ojú kan náà, agbára ẹ̀mí mímọ́ Ọlọ́run dá padà fún ọ.
Ọ̀gbẹ́ni Akínbùsọ́lá Babátúndé ní ẹ gbàdúrà fún un.
Akínbùsọ́lá Babátúndé, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa o, níbi tí wọ́n ti fi ẹnu dì ọ́ mọ́lẹ̀, agbára ọ̀rọ̀ Ọlọ́run kò tú ọ sílẹ̀.
Adélékè Táyọ̀, ó ní kẹ́ gbàdúrà fún un.
Adélékè Táyọ̀, gbogbo ogun pé kó máa jẹ gbèsè látòní lọ, lórúkọ Jésù, ogun yẹn parẹ́. Máa yá sáyé.
Débọ̀ Balógun ní ẹ gbàdúrà fún un.
Débọ̀ Balógun, mo gbàdúrà, nínú òkùnkùn tí wọ́n ju àyànmọ́ yín sí, agbára ọ̀run kò fà jáde.
Abdulgafar Àlùkò ní kẹ́ gbàdúrà fún un.
Abdulgafar Àlùkò, ṣẹ́kẹ́ṣẹkẹ̀ èdè lára rẹ̀, lórúkọ Jésù, ó jádànù.
Oyètúnjí Oyèníkẹ́ ní ẹ gbàdúrà fún un.
Oyètúnjí Oyèníkẹ́, mo pàṣẹ, ẹgbọ́rọ̀ Olúwa, gbogbo alágbára tó rán àyànmọ́ rẹ níṣẹ́ tí ò yẹ, látòní lọ, alágbára yẹn, ilẹ̀ gbé wọn mì.
Olúṣọlá Ọlátúnjí ní ẹ gbàdúrà.
Olúṣọlá Ọlátúnjí, mo gbàdúrà, láti òní lọ, ohun rere táyé fi ń dùn ọ́, lórúkọ Jésù, ọ̀run kó yọ̀ǹda rẹ̀ fún ọ.
Tèmilolúwa Erébámi ní kẹ́ gbàdúrà fún un.
Tèmilolúwa Erébá, ẹ máa ṣíà ẹ, ẹ ṣíà ẹ ní ìgbà 13.
Olóhùn àti bùrọ̀dá òun.
Ẹ ṣíà ẹ, ẹ ṣíà ẹ, ẹ ṣíà ẹ. Ìránṣẹ́ yẹn, gbọ́ ọ̀rọ̀ Olúwa látẹnu mi sẹ́, ogun àtọlẹ̀dọ́lẹ̀ tó ń jà ọ́ lónìí, ogun yẹn ṣẹ́ wọlẹ̀.
Fásọlá Jolin ní kẹ́ gbàdúrà.
Fáṣọlá Jolin, mo gbàdúrà, gbọ́rọ̀ Olúwa o, aṣọ ìkórìíra lára rẹ, agbára Ọlọ́run kò fàyà.
Ahmed Ismaila ní ẹ gbàdúrà fún.
Ahmed Ismaila, gbọ́rọ̀ Olúwa, ogun tó lóòní ní àkójọ, ogun yẹn fàyè rẹ sílẹ̀.
Rúkàyà Adéọlá ní ẹ gbàdúrà fún.
Rúkàyà Adéọlá, mo gbàdúrà o, gbọ́rọ̀ Olúwa, gbogbo ẹnikẹ́ni tó lòun fògùn jà ọ́, lórúkọ Jésù, ilẹ̀ lanu kó gbé wọn mì.
Kúdírátù Ajétúmọ̀bí ní ẹ gbàdúrà fún.
Kúdírát Ajétúmọ̀bí, mo gbàdúrà, gbogbo ogun kò sí kò sí nínú ayé rẹ lónìí, ogun iná sọnù.
Ọmọwùmí Ayọ̀ Adé ní ẹ gbàdúrà fún.
Ọmọwùmí Ayọ̀ Adé, lórúkọ Jésù, ohun rere tó ń lépa, ó yá kó tẹ̀ ọ́ lọ́wọ́.
Débọ̀ Balógun ní ẹ gbàdúrà fún. Wọn náà nídìí nọ́mbà yín báyìí.
Máa yá sáìlì kaba, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn náà lẹ ti ń rí lórí screen yẹn sà. Olúwa ní kí n gbàdúrà fún àwọn ènìyàn, gbogbo ìwọ tó wà nínú ìdè kan sí kejì, gbọ́ mi sà, tó o bá ti ń là àlákàlà, iṣẹ́ ọwọ́ ìmùlẹ̀ òkùnkùn ni. Tó bá dàbí pé òun bá ìjákulẹ̀ pàdé tàbí jàǹkárìwọ̀ ń kọ́ ẹ lórí ní gbogbo ìgbà, ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti rìn kọjá tí jàǹkárìwọ̀ padà ń kọ́ wọ lórí jọ sà, ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Nǹkan kan ti ń ṣẹlẹ̀ lórí àyànmọ́ àtìṣẹ̀dá yín ni sà, kò dẹ̀ ní í dáa tó bá pẹ́ jù, torí pé ó máa ń di nǹkan míì.
Démọ́lá Oyíndà ní kẹ́ gbàdúrà fún.
Démọ́lá Oyíndà, gbọ́rọ̀ Olúwa Gbogbo ogun oko gbèsè táyé fi ọ́ pamọ́ sí lónìí, a tú ọ sílẹ̀.
lórí ogun gbèsè. Olúwa tóbi tó fún mi Awópéjú ní ẹ gbàdúrà fún.
Olúwa tóbi tó fún mi Awópéjú, gbọ́rọ̀ Olúwa látẹnu mi lórúkọ bàbá tọmọ tẹ̀mí mọ́, ìṣẹ̀dá rẹ lórúkọ Jésù kò ní gbàbọ̀dì.
Bàbá ń bini nípa tí wọ́n ń pè ní múlẹ̀, kí ni ìfà tí wọ́n fi máa gbèyàn sínú múlẹ̀?
Ẹ ṣe sà, nǹkan mẹ́ta ló máa ń fà á tí wọ́n fi máa ń gbèyàn. Àkọ́kọ́ sà, òun lògo téèyàn bá wáyé. Ẹlòmíì sà, ó ti pẹ́ tó ti ń gbọ́ ìran ògo, ṣùgbọ́n kí ló dé tí ìran ògo ò fi ṣẹ? Ìdí nìyẹn tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá láǹfààní láti bá mi sọ̀rọ̀ tàbí tó láǹfààní láti pè mí fún àdúrà, mo máa ń ṣe gbogbo iṣẹ́ ìwádìí tó bá yẹ kí n ṣe lórí wọn sà. Ìdí ni pé mi gan fúnra mi, mi ìfẹ́ ṣàṣedànù, mi ìdẹ̀ nífẹ̀ẹ́ wèsì àkókò téèyàn fi bá mi sọ̀rọ̀. Àwọn ògo kan wà sà, ṣé ń gbọ́ mi dádì, tó yẹ kó ti fọ̀hùn, ṣùgbọ́n nítorí pé wọ́n ti fi wọ́n sí abẹ́ ìmùlẹ̀ òkùnkùn, àwọn ògo yẹn ò ní fọ̀hùn, ṣùgbọ́n àwọn tó ní ògo máa fetí gbọ́rọ̀ ògo. Irú àwọn ògo yẹn là ń pè ní ògo tó wà ní bojì.
Ògo kan mọ̀ wà ń bojì.
Àwọn ògo tó ń sunkún nínú bojì tí ẹni tó lògo sì ń ráre káàkiri. Tẹni tó lògo tún fi ògo ẹ̀ gbá basketball ní títì tí ó sì mọ̀ pé òun fògo ara òun gbá basketball sà.
Kábíyèsí Olódùmarè.
Ẹlẹ́ẹ̀kejì sà, òun lẹni tó jẹ́ pé ó bá ti tètè máa ń jẹ́ kí nǹkan sú òun. Sà, ó lè ti gbàdúà, ó lè ti gbàwẹ̀, ó lè ti pe ọ̀pọ̀lọpọ̀ wòlíì, kó dàbí pójú kan ló bọ́ sí. Olúwa rán mi sí ọ pé àkókò ti tó, ẹ jẹ́ á jọ gbàdúà. Àwọn nǹkan kan ló ń ṣẹlẹ̀ tó fi dàbí pé ẹ̀ tí ì bá ọ̀nà àbáyọ pàdé, ṣùgbọ́n ẹ̀ ni Olúwa rán mi sí ọ lónìí pé ẹ jẹ́ á jọ gbàdúà lé lórí. Tó bá ti tètè máa ń súyàn sà, pé mo ti pe lé, mo ti pe tán, mo ti gbàwẹ̀, mo ti lórí òkè, tó bá ti tètè máa ń súyàn, irú àwọn ènìyàn yẹn, ayé wọn àti àyànmọ́ wọn ti wà nínú ìmùlẹ̀ òkùnkùn. Àpẹẹrẹ ni fún ọ, tó bá ti tètè sú ọ, ìgbà yẹn ló yẹ kó o tètè jí gìrì. Bíbélì sọ nínú ìwé Àìsáyà, ó ní dìde tan ìmọ́lẹ̀ nítorí pé ìmọ́lẹ̀ rẹ dé. Kò sọ pé jókòó, kò sọ pé rẹ̀wẹ̀sì, kò sọ pé sùn, ògo rẹ dé. Ó ní dìde tan ìmọ́lẹ̀ nítorí pé ìmọ́lẹ̀ rẹ dé. Ìwọ náà lónìí gbìyànjú, ẹ jẹ́ àjọ gbàdúrà. Má ro gbogbo ibi tó ti lọ, àwọn tó ti bá pàdé, ìṣẹ̀lẹ̀ tó ti ṣẹlẹ̀, má ro sà. Sà, ẹ jẹ́ sáré mú ìṣẹ̀lẹ̀ yìí wá sà, lára àwọn ìyanu tí mo lólúwa ṣe, ẹ jẹ́ sáré sọ sà. Arábìnrin kan pè mí láti Amẹ́ríkà. Oh my God. Arábìnrin yẹn sà, ó ti tó bíi 8 years tí nǹkan kan ti máa ṣe wọ́n. Kí dẹ̀ ni nǹkan tó máa ṣe arábìnrin yẹn? Òun náà ni pé sà, tán bá sùn tán bá fi máa jí báyìí, wọ́n ti bá àpá lára wọn bí ẹni pé wọ́n fi ẹgba nà wọ́n sà. Níwájú ọba onímájẹ̀mú tí mi gbọ́dọ̀ pé jẹ́rìí rọ. Nígbà tí arábìnrin yẹn wá pè mí, tí mo wá sọ fún ọ pé àwọn ìlànà àdúrà tájọ gbàre o. Arábìnrin yẹn sọ pé dádì, báwo lòun ṣe máa ṣe, ọkọ òun ò gbọ́dọ̀ mọ̀ pé òun pè mí, torí ọkọ rẹ̀ ti kìlọ̀ fún pé láyéláyé ẹ má pe wòlíì kankan mọ́. Wọ́n ti wá sí Nàìjíríà lórí ìṣẹ̀lẹ̀ yẹn lẹ́ẹ̀mẹ́ta.
Nínú ìrírí wọn.
Bẹ́ẹ̀ ni sà, wọ́n ti wá pé kógun yẹn lè ṣẹ́, ogun yẹn kò mẹ́ra o. Nígbà tí arábìnrin wa pè mí, mo wá sọ pé Olúwa jọ̀ọ́ fi ọ̀rọ̀ ìyá yìí fi ṣe ìyanu. Ó ní òun ò gbọ́dọ̀ jẹ́ kọ́kọ́ ó mọ̀ pé òun pè mí. Ọkọ yẹn náà jẹ́ ó mọ̀ pé ó ṣì wà síbẹ̀ níwájú Ọlọ́run àtèèyàn sà. Nígbà tá a bẹ̀rẹ̀ ṣe àdúrà wọn, àṣìṣe yẹn, ìwọ̀nba tán lè ṣe lọ́dọ̀ wọn, wọ́n ṣe. Mo gbé gbogbo nǹkan tó yẹ kémi náà ṣe, mo ṣe. Nígbà tó tó ṣe mọ̀ pé kò fẹ́ kí ọkọ mọ̀, àláǹfààní láti máa sọ̀rọ̀ dáadáa. Nígbà tó tó oṣù kan àti ọjọ́ díẹ̀, mo kàn rí change kan lórí fóònù mi ni. Mo bá rí tí wọ́n sẹ̀ndì rìsíìtì sí mi. Mo wá wò pé owó kí ni arábìnrin yìí tó fi ránṣẹ́ yìí. Mo bá sáré wọnú inbox wọn, mo bá pe nọ́mbà wọn. Hello mọ́mì, mo rí owó yìí nínú wọ́n ní ẹ bẹ́ẹ̀ ni pé Ọlọ́run ti ṣe, pé ìdí táwọn fi tètè pè mí ni pé àwọn ń wojú ẹ̀ wípé ṣé kò sì ní padà wá. Torí pé nǹkan yìí ti ń ṣe àwọn ti pẹ́, kò dẹ̀ síbi táwọn tí ì lọ.
Àwọn wọ́n pé àbí kó má jẹ́ pé idán ni, ó dàbí idán. Tọ́lọ́ bá sì fẹ́ ṣe àwọn ogun kan sàbí idán ló ṣe máa rí sà. Nígbà tí ìyá ìwà sọ fún mi pé òun wò lójú ni pé kóun tó sọ fún mi pé ìyanu ti ṣẹlẹ̀, kó má dàbí pé òun ti sáré ya ẹnu kí nǹkan yẹn tó padà ṣe òun. Ó ní ṣùgbọ́n nǹkan tó wá wà bẹ́ẹ̀ ni pé owó tó ń sẹ́ndì sí mi yẹn o, ọkọ òun ló ní kóun sẹ́ndì ẹ̀. Ẹ wo ibi tí ìyanu wà sà.
Kábíyèsí Olódùmarè.
Ọkọ rẹ̀ tó sọ pé kó má pe wòlíì kankan mọ́ pé ibi táwọn ti bá dé ó ti tó gẹ́. Ó ní ọkọ òun ló ní kóun fi owó yẹn ránṣẹ́ kóun fi dúpẹ́. Ó ní kọ́kọ́ bí òun léèrè pé wòlíì tó ló gbàdúrà fún ọ yẹn, ṣó o ti appreciate wọn? Ó ní à, ó lóun ò pè wọ́n o. À, ẹni tí Ọlọ́run lò fún nǹkan báyìí, ó yá tètè máa pè wọ́n sì kó sẹ́ǹdì nǹkan sí wọn. Sà, bí ọkọ náà ṣe sọ pé dádì àwọn ń bọ̀ láìpẹ́ níwájú Ọlọ́run àtìyàn ìgbà tán dé Nàìjíríà, wọ́n jọ dórí òkè wa o. Mo sọ fún wọn, mo nínú igbó ni mo ń gbé o.
Ṣé Ìdá ìwé ni pé agbára àdúrà ká ìmùlẹ̀ òkùnkùn.
Agbára àdúrà kàṣà.
Bí wọ́n bá múlẹ̀ òkùnkùn lórí èèyàn.
Bẹ́ẹ̀ ni sà, gbogbo tó wù kó máa là kọjá, bóyá lórí ọmọ ni, agbára Ọlọ́run ká, bóyá iṣẹ́ rẹ ni, agbára Ọlọ́run ká, bóyá o tiẹ̀ ń ṣiṣẹ́ gan kò lákòójọ, ó ti gbìyànjú síbẹ̀, ṣùgbọ́n síbẹ̀ ojú kan náà ló ń já sí.
Ọ̀jẹ̀wùmí Òjó Mutiu ní kẹ́ gbàdúrà fún.
Ọ̀jẹ̀wùmí Òjó Mutiu, ìránṣẹ́ yìí lórúkọ Jésù, ilẹ̀kùn àánú ṣí fún ọ.
Amen.
Bóyá ẹ ti gbìyànjú lórílẹ̀‐èdè tẹ́ wà, ẹ rí ìwé ìgbélùgbà, ẹ dẹ̀ ti gbìyànjú, ó ti sú yín, ẹ má jẹ́ ó sú yín sà, ẹ má jẹ́ ó sú yín mà. Sàtáànì ìmùlẹ̀ òkùnkùn ní máa jẹ́ ó súyàn.
Olúwatósìn Matthew ní kẹ́ gbàdúrà fún.
Olúwatósìn Matthew, mo gbàdúrà láti òní lọ, mo pa á ní àṣẹ, gbogbo ọwọ́ tó kan ọwọ́ tó ń fogun jà ọ́, iná Ọlọ́run kò já wọn dànù.
Ládìtì Akíntúndé Ṣọlá ní kẹ́ gbàdúrà fún.
Ládìtì Akíntúndé Ṣọlá, ìránṣẹ́ mo gbàdúrà, máa yá sẹ́lẹ̀ kàpáyé báyá ká sẹ́lẹ̀ kàbà, ẹ gbọ́rọ̀ Olúwa, gbogbo alágbára tó fogun jà ọ́, ilẹ̀ ńlanu kó gbé wọn mì.
Sàláwù Sùláìmọ̀ ní kẹ́ gbàdúrà fún.
Oh my God, ìránṣẹ́ yìí bàbá, mo gbàdúrà fún yín, àwọn ènìyàn mi dáadáa nìyẹn. Láti òní lọ, ipò tó yẹ kẹ́ ẹ ti dé yẹn, lórúkọ Jésù lẹ́nu iṣẹ́ yín, Ọlọ́run kó mú yín débẹ̀.
Kàsálí Ọlásùnkànmí ní kẹ́ gbàdúrà fún.
Kàsálí Ọlásùnkànmí, mo gbàdúrà láti òní lọ, àmì ogun lára rẹ, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́. Salau Sulaimon wa, wọ́n ti mọ̀ wá, wọ́n ti mọ̀ pé tọ́lọ́hun ò bá ṣe a kì í sọ.
Wọ́n ní nọ́mbà tí àwọn lè fi pè yín pé ẹ pè nọ́mbà yín, direct number.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gba Ọlọ́run gbọ́, tẹ́ ẹ fẹ́ kájọ gbàdúrà, tẹ́ ẹ wá ọ̀nà àbáyọ, mo tún rọ̀ yín lẹ́ẹ̀kan sí. Ọjọ́ tí èèyàn bá sọ pé òun ò ṣe mọ́, Sátánì á rẹ́rìn pé ọwọ́ òun ti tẹ̀ ẹ́. Mo dẹ̀ gbàdúrà, ọwọ́ Sátánì ò ní tẹ̀ yín. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ gbàgbé gbogbo tó ti ṣẹlẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi bá mi sọ̀rọ̀ rèé o: +234 70 25 47 54 27.
+234 70 25 47 54 27.
Lẹ́ẹ̀kan sí, +234 70
+234 70 25 47 54 27.
25 47 54 27. Bóyá o ti dán oríṣiríṣi wò, agbára Ọlọ́run sì ka gbogbo tẹ́ ń là kọjá yẹn. Ohun tẹ́ ẹ rò pé ó dàbí òkè ìṣòro, agbára Ọlọ́run ká. Ẹ jẹ́ àjọ gbàdúrà papọ̀. Lẹ́ẹ̀kan sí nọ́mbà yẹn kí n tó máa lọ: +234 70 25 47 54 27. Mo gbàdúrà, gbogbo ìwọ tó rí àmì ṣe, tó bá ṣẹ̀ wọlé, ṣíà ẹ̀ ní ìgbà 13. Ìwọ tó ṣẹ̀ ń wọlé, ṣíà ẹ̀ ní ìgbà 13. Láti òní lọ, ìyanu tí ó pa ọ̀tá rẹ lẹ́kún, ìyanu tí ó ya ọ̀tá rẹ níwèrè, ìyanu tó kọjá ọjọ́ orí rẹ, lórúkọ Jésù àyọ̀ǹda rẹ̀ fún ọ. Lórúkọ Jésù àyọ̀ǹda rẹ̀ fún ọ. Níbi tí ògo rẹ wà, lórúkọ Jésù agbára Ọlọ́run kò gbà fún ọ. Lórúkọ Jésù wàá rógolo, àánú máa farahàn. Ó ti rí bó ti ṣe bẹ́ẹ̀, wàá borí ogun.